Kpai Mohbad because craze dey worry all of una. If craze no dey worry all of una, una no go dey waka up and down. You guys are also restless. Wọ́n dá yín síta ní bí olòṣó lórí burúkú. Ẹ wá rí àwọn bàbá àti ìyá, àwọn grandma, gbogbo nǹkan tí Naira Marley ṣe fún Mohbad láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Naira Marley right now, mi fẹ́ mọ bí tẹ́ jẹ́ kó jẹ́ ẹbí mi ló support Naira Marley. Gbogbo ẹnikẹ́ni tó bá support Naira Marley lọ́wọ́ tá wà yìí, nǹkan tí bó ṣe ṣe, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló máa ṣẹlẹ̀ sí ọmọ yín lẹ́yọ kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè. Every one of you tó bá support Naira Marley, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad máa ṣẹlẹ̀ sí gbogbo yín lágbára Ọlọ́run, àfi tí ò bá sí Ọlọ́run nìkan lókè. Mo dẹ̀ mọ̀ pé bọ́lọ́run ṣe ń bẹ ní òkè, ó máa máa bẹ títí láíláí. Ẹ máa ṣe ká yín lọ, ẹ máa ṣe bí yín lọ. It's just for a while. Ibi tá a máa jókòó sí náà lélẹ̀, ibi báyìí la máa jókòó sí where the whole truth is gonna be coming out. Now let's go back to the chat. In as much as I don't want to talk about, because that chat is nothing, me, I see nothing, and I don't want us to give it unnecessary attention, because as long as we are giving it attention, they will think that there's something. To me, there's nothing in that chat. But because you people are so ẹ ti ẹ lọ́pọlọ kọ́yin, can you please mute? I'm sure it was a mistake. Ẹ wo ọmọ 28 years old, very dirty boy. That boy is just in his 20s o. Ó dẹ̀ mú ọpọlọ yín, ó dẹ̀ manipulate yẹ, ó dẹ̀ tẹ scissors bọ̀, ó tẹ screwdriver bọ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń rò yín lórí. Ẹ̀ dẹ̀ jókòó kẹ́ ronú yín. Ẹ jọ, ṣé nínú chat yẹn wọ́n sọ ẹni tó pa Mohbad? Ọ̀dàdà ó ní wọ́n discuss nípa òun, wọ́n gbé noodles, noodles òṣìwò. Is it the noodles that you already posted by yourself? Is it your noodles that's already trending, that you were making money out of your own noodles? That noodle that is irritating, that is on the website. Pornstar ni ẹ̀ náà, òun tó kó jẹun ni náà, òun dófùrọ̀ ni náà, wọ́n ń dófùrọ̀ ẹni náà, òun ló ṣe lọ jókòó sí Àbújá náà. Wọ́n ń dófùrọ̀ ẹni náà, Vincent. Wọ́n ń dú ẹni gidi ní pàṣẹpàṣẹ. O ò lè deny yẹ, dí wọn jáde. Ó ní ó ti ó challenge yẹ, ó ní kó wá sọ ṣé wọn ò jó kí wọn ń dófùrọ̀ ẹni. Wọ́n ń dófùrọ̀ ẹ, ó ní kó jáde, ò lè dá dí wọn lóhùn. You dare not. Boy wá jáde. Nigeria, you are finished. Nigeria, you are finished. So it is now right, it is now norm for me to hack Baritoye's account, either Facebook, either WhatsApp. It is okay for me to hack it. Kí n dẹ̀ gbé gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀, kí n gbé síta, kí n má ka fún gbogbo aráyé. So it is now a normal norm. It is norm now. No consequences, no nothing. So we can as well start doing it now. So wa lè ṣe é. So are you telling us now that Very Dark Man can hack NPF account or whatever and bring out all the database? He can hack their database and bring out the information that is in the database. It's okay with you people? Is that what you're telling us? That it is okay for any Nigerians to go into anybody's server, their database, and hack it and bring out all the information that they need, all because they want to chase clout? Are you telling us it's okay now, Nigerian NPF? Ẹ dẹ̀ ń wo boy yìí ràn. Ẹ dẹ̀ ń wo boy yìí ràn. Ó dẹ̀ ń ṣòṣì. Aṣòṣì mọ̀ because ẹ lè sọ pé lè yóò mọ̀ pé òun ṣòṣì. Ó mọ̀ pé òun ṣòṣì. No, you are not talking because it's also narrative nǹkan tẹ́ fẹ́. And you just want the youth, the whole Nigerian to be confused so that they will not lay their attention, they will not think about how hungry that they are. Ẹ ti gbéṣẹ́ lé wọn lọ́wọ́, kọ́ máa bá yẹn yí ná. Wọn ò ní rántí pé bí ń pa wọ́n, wọn ò ní rántí pé owó epo ti wọ́n, wọn ò ní rántí pé wọn ò rówó láti fi sanwó ilé, wọn ò ní rántí pé anything, they won't think about it. Ẹ tún bá wọn gbé Big Brother síta, ló bá tán, ilé ayé wọn ti wá bàjẹ́ pátápátá. Bọ́n ṣe ń sá lọ lórí, tó ṣe lọ ń wo Big Brother, lọ́ ṣe ń sáré lórí Instagram, lọ́ ń sáré lórí TikTok. Ẹ ti mú attention wọn, ẹ ti da orí wọn rú. Ah, the leaders of tomorrow, mi ì rí wọn o, mi ì rí o. I can't see no leaders of tomorrow. Ọlọ́wọ́n bá ń gbọ́, there is no leaders of tomorrow, which is why àwọn ancestors Tẹ́ fi ṣe leaders yín, they can never leave. Because our ancestors God, they are crying inside. Dàṣẹ́ àwọn ọmọ ta fẹ́ fi ìlú lé lọ́wọ́ lélẹ̀. They can't leave the country in your hands because they know if they do, Nigeria is going to collapse under one day. Because at it right now, Nigeria is gone. That is why you can see your ancestors, they will keep on recycling themselves. They will recycle and recycle themselves. They will forever be in power. Power can never, they can never, they can never, they can never transfer power onto you youths. Make una dey play. Your ancestor cannot give you, they can't hand over power to you people. Never. Because they know that you people are not competent. Eh, ní orí, you don't have the brain to think. They know your brains are dead. You cannot think. Ṣé ẹ̀yin tó yẹ pé ordinary group chat ni wọ́n gbé jáde lẹ́ẹ̀lẹ́ jókòó kẹ́ analyse kẹ́ wò pé okay, kí ló wà nínú group chat, kí ni wọ́n discuss? Nǹkan tó discuss, does it have to do with justice for Mohbad, or is it how Mohbad was kpied or who kpied Mohbad? No, only for you to be, "Ah, I shock, yeah, your queen mother, your kinikan." And besides, is she the only one in the group chat? Why is it that you people are all focused on her? K Solo is there. Davido's PA is there. Jigan is there. Iyabo is there. Tonto Dike is there. With some other people in the group. Why are you people focusing on our own chat? Was she the only one that made all the conversation? Nobody was responding to her conversations. That is how dumb you Nigerians are. Orí yín ti kú, orí yín ti fàya, ẹ lórí. Ah! Àwọn òbí yín sọmọ nù. Àwọn tó bí yín, wọ́n ti sọmọ nù. Ọlọ́run ọba ń gbọ́. Àwọn tó bí yín sọmọ nù. So somebody brought something to you people and said this thing that you all can see that is white and is painting it red. And you people like, "Oh, it's red, yo. Oh, Tony, oh, it's red, yo, it's red, yo."
Wọ́n ti já Pinky bọ́lẹ̀ because of the words she was using. Guys, please let's censor our words o. TikTok is now very sensitive, guys. Ẹ jẹ́ máa censor our ọ̀rọ̀ wa.
Ṣé wọ́n sọ̀rọ̀ gan ni?
Ó já wọn bọ́lẹ̀.
Opay account olórí.
Lórí burúkú. Who the hell are you?
Àbí ìyá lè máa sọ who be who? Yes, who is he?
Ogun ogun àgbẹ̀.
Like, who is he?
Kò ní dáa fún ẹ.
Like, who is VD? Oh God.
Ọlọ́run lẹ́ ọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀ tẹ́sẹ̀ lù yẹn fuck up gan.
And you know Jigan, Jigan, ó fall hand gan o.
Jigan fuck up. Ó fuck up.
Yeah, ó fuck up gan Jigan.
Ó ṣì lọ.
Kí ló ń bọ̀ wá explain it fún? Like, what are you trying to explain, Jigan?
Kọ́tọ̀ ṣe respect wọn náà nìyẹn.
Eh?
Àwọn yẹ̀yẹ́ British.
What are you explaining to who? That's why he doesn't expect. You thought he was gonna leave you alone. You see what he did to you? You see? Ẹ máa tara yín lọ́pọ̀. You are selling yourself short. Look at what they did to you. Because they saw you as they can bully you. They bullied you. Took your account too. I heard, if that's the facts. Eh? What are you explaining to who? VDM? Ọmọ òfò, ọmọ tí ò níran yẹn. Kò níran, kò ní background. Olóbùkún bóyá ló parí school cert. They come here, they ó máa sọ ẹ̀gẹ̀, eh? Trumudi. Mi fẹ́ sọ Yorùbá. Trumu trumu. Trumu trumu. You are the one who wanna harass everybody. Ah, some of us cannot be harassed. Oh, I'm sorry. I am sorry. I am sorry for your papa. Who you be, VDM? We are here. We are waiting for your evidence. That stupid evidence.
Làbíkì kò ní bàbá Àti inú oyún ni bàbá ẹ̀ ti rákọsẹ̀jayé ẹ̀ ló ti ṣíyẹ̀ ẹ̀ lẹ̀. Olòṣì oní bàbá, kò ní father figure, olòṣì ọmọ.
Eh? You are so, You are a misogynist.
Everybody.
VDM. You are a misogynist. That's what you are. And you are a narcissist on top of that. He's a narcissist. You can't stand a woman winning. You can't stand when a woman is winning and can take care of business. You hate that fact. You are fighting with every successful woman.
I don't get it. Organization tiẹ̀ àfi kó máa fi bá tèèyàn jẹ́. Eh?
Especially successful woman.
Yeah, he's so scared of these women.
Especially obìnrin tó bá ti wà successful. Àwa la ní káyé yẹ ẹ bàjẹ́ ni. Téèyàn ló ní kí yẹ yóò bò òkúta ni. Èèyàn ló ní kó jẹ́ pé àwọn tó ń ti wheelbarrow ló fún yẹ ẹ lóyún, olórí búkú sperm donor tó dó yẹ ẹ lóyún tó sá lọ. Èèyàn ló ní káyé yẹ ẹ kó pin ìkíni. Olòṣì á máa kanra ìta máa jẹ́ ọmọ ìyá ó dúdú họhọ olórí búkú dúdú kò ní jásẹ̀.
Olóbùkú. I mean, you are always, nobody said your mom should not be successful. I mean, she laid her bed and she found herself where she found herself. You, no matter what you can call them ashawo. We are all ashawos. Every woman is ashawo. As long as they have you, they slept with one man or two man or 100 man. It's the same thing. You know? So you can't come here and be calling people ashawo and every little thing ashawo and Ìyábọ̀ Òjó cuss. And all of you cursing this woman, you cursing, you're just cursing, putting curses on your own generation. Because if she has nothing to do with what you're saying, it's coming back to you. And there is no evidence to prove otherwise. And that's the sad thing that people, like people who call themselves, and they will come. You know, I don't like to mention a tribe, but I'm sorry, you know, not all of you, not all of you. But this thing is prevalent in among the Igbos. I'm sorry. I am sorry. I hate to say this, but this is facts. They follow him like there is no tomorrow. You know, Nigeria is bad for us all, including Yorubas. It's not just you. Bad governance is on all of us. Some of us just decided to be positive in the midst of negativity going on. It's just, it's sad. Kí ló dé?
Queen Abiki, good to see you.
Yes.
Been a minute, Mama.
My baby. Ah, wàhálà yín pọ̀ o, wàhálà yín pọ̀. Ẹ máa pera yín ratel, ratel. Who care if you are rat? If you are rat, go and eat. Your mothers need you. Go and eat them up. If you are rat, go and rat yourself in India. Go to India. You live freely in India if you are rats. Ah, ah. Hey, you're just disturbing this, and they will, ah, Ṣọlákè, Ṣọlákè, mo rí yín. Bàbá Ṣọlákè tí yín tiẹ̀ ti bàjẹ́. Tí yín ti bàjẹ́. Ẹ bá rí bí man yìí ṣe ń jump tó ń dunnú tó ń tí wọ́n sọ, "Ah, I trust this VDM." What do you trust? What is he gonna give you? Nothing. Go and mark my words down. There is nothing coming out of VDM that is in any way going to help justice for Mohbad. And that's facts. And some of you would think we are saying that because we are trying to defend Wunmi or we're trying to protect her from something that is hidden somewhere. No, because there's nothing out there. There's no smoking gun anywhere. There's nothing so, contra like there's nothing out there. This mushroom, this thing, it's not to be found.
Mami, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, is anybody that can stream for us?
Calm yourself down and enjoy your grandchildren.
They said Folashade is out.
Ah, Olóbùkú.
It took a while.
Slovak infrastructure.
I'm expecting that. President gan mo kọ́ máa sọ̀rọ̀ wọ́n ti bọ́lẹ̀.
Ó ti jáde.
Ẹ jẹ́ kó record wèrè ẹ̀ ní. Ẹ má jẹ́ kó
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, èwo nu yín ló ń jẹ́ Abisola Nene tó débi tí ò kí mi? Who is that?
Bóyá máa ń ṣe nìyẹn.
Mo tiẹ̀ like bó ṣe tò yín. Bẹ́ẹ̀ ṣe tò sọ́dọ̀ ara yín yẹn dáa.
Abisola Nene. Why do you do that?
Imagine.
Bó ṣe gbéra yín rù yẹn, mo like bẹ́ẹ̀ ṣe jọ tò yẹn láì kan náà lẹ́yìn mẹ́ẹ̀ta wà.
Nafi,
Ẹ máa bá yí jà lọ, ẹ máa bá yí.
Abisola Nene, why do you do that?
Ṣé ní ká má bọ́dà àbí a máa gbọ́ rí kíní kan later.
Wọn ò lè record ẹ̀. Fọláṣadé is very senseless. Wọn ò lè record ẹ̀. Tá ibo ló ti jáde?
Amida. Uh-huh.
Who pick Antabella on panel? Tẹ́ ẹ bá fún mi ní panel mi ní lọ sí láìfù mi ni yóò ṣe wá le.
O ò lè dúnkokò mọ́ wa o.
And do koko mami.
Ẹ wá lẹ́yìn sọ̀rọ̀ lọ́gbà yẹn tó bá yẹ kó kò sẹ́ni tó lè stream because me, I can't stream, sorry.
Pressure ti wà.
Ẹ mo mà wá ń bí, mo wà lábẹ́ yín o, mo wà lórí yín o.
Wọ́n ní kó má use ara ẹ̀. Don't use yourself because anybody tó bá allow kó use òun gbọ́ngàn ní ó ní motive, ó ní.
Thank you, Anita. Oh really, Sasha Johnson?
But she's not saying anything. I'm streaming now. You are not. You could not see that I'm streaming it.
Àbí okay, ìwọ náà pọ̀ ọmọ ẹ kó jẹ́ kó use ẹ̀. Nobody is using anybody. Ìkà ti wà nínú ẹ̀ ni. I'm telling you. Nobody is using anybody o.
Wèrè kò náà kọ́ wa máa sọ̀rọ̀, má máa waste time wọn bí báyìí o.
Tó o ti sọ̀rọ̀ tó tọ́, o máa jẹ ìyá ẹ̀.
Kò rí nǹkan kan sọ na. She's not saying anything.
O máa jẹ ìyá ẹ̀. O ò lè lọ scot free.
Anita Berry.
Ma.
Anita.
Tó bá lọ lè lọ scot free.
Ma.
Hi, Asake. God's Heritage. Baritone. Sister Nikki. Hello, everyone.
Pípẹ́ tẹ pè mí yẹn ni kíkí tẹ fẹ́ kí mi.
Kí ló sọ?
Ṣé pípẹ́ tẹ pè mí yẹn ni kíkí tẹ fẹ́ kí mi?
Hi, Bisola.
Yeah.
How you doing?
I'm alright, Asake.
You did not tell me ah, you are just calling my Anita. I don't understand. Ṣé ẹ gbé igbá síbẹ̀ tẹ fi ń porúkọ mi?
Irọ́ o.
Igbá yẹn máa fọ́ ọ.
Àdó ni Àdó.
Àdó ó máa bàjẹ́. Ó máa bàjẹ́.
Anita baby.
Yes.
How are you? Happy Sunday, girl.
Hey, I'm fine, thank you.
Who is Anthony?
Anita, you're very extra.
Why are you jealous?
Eh? Ashaka baby, what did you say?
You're very extra.
Someone is saying they're jealous.
I'm very extra.
Who is jealous?
Hi, Anthony. Don't be jealous, okay?
Ẹ jọ̀ọ́, ṣé mo ṣì wà visible?
I'm not sure who you are.
Be like say I'm invisible.
Anthony 46 ER. Why do you do that?
Because Abisola
Mo fẹ́ béèrè nǹkan.
Sí mi dà tí n bá mú ẹ sọ́wọ́.
Ẹ jọ, mo fẹ́ béèrè nǹkan mi tí ọ̀rẹ́ mi kan ni mo fẹ́ béèrè.
Bísí tẹ ẹ ká ọ̀.
Ẹ hold, ọ̀rẹ́ mi kan mo fẹ́ béèrè. Ẹ jọ, ṣé Crunch Queen ti jáde? Torí ìgbà tóun máa ń jáde rè, ṣó ti jáde?
Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ Fọláṣadé pé what day did you meet Karimo in the house?
Ó ti ń sunkún láti ìgbà yẹn o.
Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn.
Ẹ̀hẹ́n.
Bisimida, who is Anthony? I see that you're a moderator.
Ah, Fọláṣadé ti lọ bleach. Fọláṣadé is bleaching.
Ṣé àbọ̀dé VDM nìyẹn? Owó tó gbà gbà kírìmù ló fi rà.
Mi ò máa mọ ẹni mo mọ̀ wọ́n dáadáa, mi ì dẹ̀ mọ̀ wọ́n
Olòṣì ti fowó rà para.
So Bisimida, where's my moderator?
Ṣé ò rojú wèrè? Ah, hey.
Dá nǹkan yín wò.
Abisola, are you sure your other account is not moderator?
Ọmọ bó ṣe rí.
I'm not sure. I don't know. I can't tell.
Òṣùpá lójú kan fìkan rí iná.
Wọ́n wá ní Anthony báyìí torí Ọlọ́run. Anthony, reach me in my inbox.
Anthony jọ.
Pressure ti wà níṣẹ́.
Ó ní mo rù abẹ́ẹ̀rí mu rèé ṣe dọ̀bálẹ̀.
I just showed you now.
Hey, IG Candy, ìyálé mi dé o.
Ṣé kìí ṣe fídíò míì ní òkùnkùn bírímù bírímù?
Wọ́n ló ń ṣe láìfù lọ́wọ́ ni.
I know the person, Bisimida.
Ewé.
I know the Anthony.
Who is the person? Tell me.
Asake, good morning.
I'll tell you on the other side.
Yeah, tell me on the right side.
AIG Candy, ìyálé mi nìyẹn.
Am I up here or am I up?
You are up. You are up.
Barito
Ẹ jọ, ẹ jọ, ẹ má kí mi. Ẹ jọ, ṣé wèrè wà láìfù ni?
Èmi àtọkọ mi ti parí ìjà, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i.
Ó wà láìfù, ó ń ṣe láìfù lọ́wọ́.
Ah, mò ń bọ̀, fẹ́ lọ yọ tójú mi ń bẹ̀.
AIG.
Mo jẹ́rìí bẹ́ẹ̀ tí ń rí ẹ lọ kẹ́ dé.
Omo, this babe no dey talk anything o.
Pressure ti wà, ìyàwó Aláàjì.
Yes kẹ̀.
Kẹ́ ẹ wà pa.
Àdúpẹ́ fọlọ́run.
Àti Oyèrónkẹ́ pẹ̀lẹ́jàre, good person.
Okay o, I dey here o. Ẹ jẹ́ mute.
Ṣé rí gbogbo ẹ̀yin ràtẹ́ẹ̀lì yẹn? Tọ́lẹ̀ lásán ni gbogbo yín sì máa jẹ kú.
Àṣàkẹ́, who is the person?
Ìgbóná yẹn. Gbogbo ẹ̀yin
Love the clue. I love the clue, no.
Adéláìdé ni Adéláìdé.
Adelaide.
Ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ o, happy Sunday o.
I love the clue.
Ẹ ra màá, ẹ káàsán.
Shaking my head. Visitor ẹ̀ kúrọ̀lẹ́ ṣe wà pa.
Tẹ́ni tẹ́ ẹ káàárọ̀ o.
Àìrẹ̀lẹ̀ wà ń bí o.
Visited. Good afternoon, ma.
Good afternoon, Asake, how are you doing? You know this foolish app, this foolish app,
I'm fine, thank you.
Ah,
well, this app that they said that check people that blocked ń bá ní ṣe o, ló bá gbà Àṣàkẹ́ jáde, ló gbé Isabella jáde, wọ́n rò pé ah, orí burúkú app eléyìí.
Ah, bóyá ẹ ṣe mistake ni.
Mi ò ṣe mistake, mo ṣe bọ́ yẹn sọ. Let us see who blocked me sef. Kí mi náà wọ̀ wọ́n tó bá gbórúkọ wọn tó kọ̀ rẹ́rìn ni pé in fact the people that you have bought are not blocked at all.
No, I didn't block you.
Happy Sunday, Sister Oyeronke.
No, that app, that app, there's this app coming up that you say, ah, check, you can see people that blocked you.
Sister Bisimi, that don't block me o.
Oh, it's God's grace.
Don't remove my
Grace, grace.
Ah, àṣírí ti tú o.
Can you imagine?
Bẹ́ẹ̀ àti mẹ́ni tó wà ń bẹ̀.
Àṣírí ti tú o, e don cast o.
Bye.
Anthony forever. Orúkọ ọkùnrin lọ tí gbé wá ni.
Ọmọ mi ni, ẹ má dán ọmọ yẹn lóhùn, ó dẹ̀ mú gbogbo kinní mi, ó dẹ̀ change ẹ̀, dẹ̀ gbé picture ẹ̀ sí, gbé everything sí.
I said it that this God grace, mo sọ pé God grace, ìwà tí ó wà ní ọwọ́ God grace, òun ló ń lọ yẹn. Ẹ káàsán. Torí ẹni bí ní ìsìn ẹ̀ tí ẹ ask of me, very bad. Ẹ rẹ̀ mọ̀ pé mi mo máa ń jowú gan, I'm very jealous of
I'm asking o. Ẹ rí mi lórí comment section tí mo sọ wípé Sister Anita ní sẹ̀.
Ẹ mi gbọ́, mi gbọ́. Ẹ fi mí lẹ̀, mo ń bínú.
I don't know.
Mo ń bínú lọ́wọ́.
Ó yá, mọ omi tútù, ẹ mọ omi tútù, ẹ mọ omi tútù.
Mi ì mú, mi ì mú. God heritage, Ọlọ́run á dá.
Kí mo ṣe? Kí mo ṣe?
Ọlọ́run á dá.
Kí mo ṣe?
Ọlọ́run á dá.
Ó yẹ kẹ́ ẹ tún mọ bínú. Ẹ bá yẹ kẹ́ ẹ mọ rẹ́rìn ṣìṣìṣì, kínú yín mọ yọ́, kínú yín mọ dùn lẹ́nìí ni.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi á bá mi dá. Ẹlẹ́dàá mi, my head is gonna judge it.
Ẹ jọ̀ọ́ o, new water has come, new fish enter o.
Ẹ̀hẹ́n, ẹ bísí mi dá o, ò ní ṣorí burúkú. Ó sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn and I pick it.
Kí ni mo sọ?
You say pé government have ṣe ah.
Ẹ́
You say pé government have ṣe
Mọ̀ pé power ti change ni.
Oṣù ọ̀kẹ́ mi mo sọ̀rọ̀ yẹn àbí AI ló sọ?
Ní sùúrù. Do you have the evidence of it?
No.
Excuse me, we need the evidence of it, please. Very important.
Ẹ dákun torí ọlọ́ṣẹ́ tí bá a gbó ṣàṣojú ọ̀ṣọ́ ti kó pátá lọ.
Wàláì, ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ sọ next. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n ti kó pátá lọ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Wọ́n máa ti wà lọ́nà.
Ẹ hàn pé lánàá wọ́n ra provision fọmọ. Wọ́n sì ra bọ́tàsì ẹ̀yẹ̀ kan. Ẹ̀yẹ̀ kan lẹ́yìn mánéèjì fún ní àná. Nígbà wọn wá débẹ̀ lórí ìsìn, wọ́n kó gbogbo ìró ṣeṣeṣe, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ṣaṣọ́dún wà kó o dẹ̀rìn sí ibí o. Wọ́n bá ní pẹ́pẹ́ ṣẹ́ o, àwọn ará bọ́sẹ̀ àṣìdé o. Ṣàṣọ́dún bá ń bínú pé wọ́n ti máa ra bọ́sẹ̀ sí wàrà. Ìwọ náà ló ní ara bọ́sàsì fún ọ. Ó ní ẹ pẹ́pẹ́ ṣẹ́ o, bọ́sàsì tuntun tí wọ́n rà fóun lánàá tó wá mánéjì fọ̀dí òun. Kí lòun fọ̀dí sí báyìí? Àwọn bàbá tó wà ní prison bá sọ pé ah, tó tiẹ̀ wá fọ̀dí yìí kò mọ ọrùn mọ́, ó wá pàlátébù, wọ́n ṣe kí òun mọ́lẹ̀ ní àná. Ó sábà di pé sasọ́jú ò mọ̀ lè rìn, kò mọ̀ lè jòkóó, ó sábẹ̀rẹ̀ kúkú ní. Wọ́n ní àkílà fẹ́ ṣe, ó ní kódà bóun ṣe wà yìí, owó ní the first lane, owó ní the baby oils, owó sì ní ìyàbọ̀ ní kú. Ó ní torí pé gbogbo ìfùrọ̀ ló ti já, òfùrọ̀ ti já sóko, oko ti já sóko. Wọ́n ní pé no, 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 ó ní baby oils because àwọn bọ̀dá ẹ̀ wọ́n rí baby oils, wọ́n rí baby, wọ́n kàn ń rí ìbọn ni wọ́n ń rí ìbọn. Ẹ bẹ́ẹ̀ mú baby oils wá o.
Ẹni ẹ̀ dẹ̀ tún lóko lọ́wọ́.
Ó ní bọ̀dá yẹn ní ìgbà tí wọ́n fẹ́ rí kiri ìwọ̀n bá, ó ní wọ́n ju ọṣẹ sílẹ̀ ńlẹ̀, wọ́n wá ní pick the soap in the ground, kóhun pick soap báyìí.
Yéè, ló bá gbà sí látẹ̀yìn.
Wọ́n ní bọ̀dá yẹn ò tiẹ̀ bọ̀ bọ́ ṣáìṣì o, bọ̀dá yẹn rí bọ́
Ara wọn dẹ̀ ti máa kún, ara wọn ti máa kún bàjẹ́.
Wọ́n ti bẹ́sẹ̀ bọ̀dá yẹn rí gbogbo ẹ̀ bá ní gbogbo ẹ̀ tì. Tó nǹkan tó wá ń ṣẹlẹ̀ báyìí ní ìsìn ni pé Sasójọ́ ní pé kọjọ kọ́mọ̀ bẹ wù mí o, ìka tó bá ṣẹ̀ lọ́ bá gbé.
Ìyá ẹ̀ náà ló jẹ́ kó bá kúkú
Ó lóun ti òun ti òun ti dókó kọjá lédè nímọ̀, òun ti realize pé òun ti ṣẹ̀ sọ́ba.
There's nothing like that.
Ó lè pàdé ẹ̀ mọ́.
Ó ní kọjọ o, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀bẹ̀ o.
Ẹ bá mi bẹ̀bẹ̀ o.
Bẹ̀bẹ̀ o.
Ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fòdì sílẹ̀.
Ah.
Ẹ̀bẹ̀ náà làwọn ń bẹ ọmọ mi láti àwọn.
Máa mú mọ́ra, máa mú mọ́ra, èèyàn máa mú nǹkan mọ́ra ni o, máa mú mọ́ra ni.
Ṣé rí lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, Sasójọ́ ti kọ fúská big note mẹ́ta.
Yéèpà.
À ń sọ ìlú kúnú ẹ̀rà yìí.
Yéèpà.
Àwa ṣọ́ mi ti gbogbo ẹ̀ fún ọmọ mi. Ọmọ mi ni mo sọ pa kọ́ọ̀sì wọn gẹ́gẹ́gẹ́.
Ẹ jọ o, bùrọ̀ Samsodiọ̀ ti fẹ́ bàjẹ́ o, ẹ wò ẹ ní
But Anita, ṣọmọ kan wọ́n ti wá fún wa ṣá.
Àwò.
Títí Kush ló wá fún wa o.
Kí ló sọ?
Ah, ó gbé submission àbí
Ẹja gbọ́ Fọláṣadé olórí.
Ó gbé submission ta ni?
Submission tó tó gbé
Your submission, myself and Pressure ti wà lánàá nígbà tá à ń ṣàwàdà.
Nǹkan kò sọ nǹkan kan, ó kàn ṣe bí wèrè ń bẹ̀ ní la ṣe kúrò ń bẹ̀.
Ó ti ń sọ̀rọ̀ sí i, ó ti ń sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀.
Tó bá ó ti ń sọ̀rọ̀.
Ẹ play, ẹ play, ẹ play ká gbọ́ rubbish tó fẹ́ sọ.
Ẹ jẹ́ àgbọ̀.
Sọ tó bá ti sọ pé máa dárúkọ Wùnmí sí o.
Kò sọ anything, ó kàn down comment ni, she's just answering comment.
Ẹ tó bá máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ànímọ̀, ẹja máa gbọ́ lọ́bẹ̀ náà.
Ẹ̀yin tẹ́ ń fẹ́ justice, èèyàn tó bá ṣàti wá justice ní ọ̀rẹ́ yín àbí? Ọlọ́run á bá yín ṣe, Ọlọ́run á ṣàánú yín. Èmi náà ń wá justice, mo fẹ́ justice.
Why is wèrè feeling funky?
Justice tó máa ṣe ń lọ ń gbà mí, ó máa ń bà èmi lẹ́rù because of this one ẹ pé kò ṣe gbogbo èèyàn máa lè sọ síta. Humanity, mo wá ìwọ humanity dàbí.
Ẹ wo, èmi ò lè máa lísì sí eléyìí tó ń ráhùn bí wèrè yìí o. Mo bá fẹ́ lọ Títí Kush tán ní Títí Kush gbé wa, kí ló sọ pa ṣe?
Bẹ́ẹ̀ tó fokó Hammond.
God bless you. Ah, bọ́ọ̀lù yẹn.
Ti mọ story ta ní àárí. Báwo ló fẹ́ lọ raṣu ṣe dín pé mo pankẹ́rẹ́ dání? Báwo ló dín pé ó lọ raṣu ọ̀hún nínú beach? Iṣu ọ̀hún gbà tó dẹ̀ ń lọ́lé, ó tún dọ̀rọ̀ àmàlà. Ó kú gbé sórí àkókò kó lọ jàmàlà nínú beach o, pé side bẹ́ẹ̀ nínú beach yẹn o, àwọn máa kan wà tó máa ń ta àmàlà tó make sense o. Bóyá gbogbo story yẹn ò bá tiẹ̀ kò bá lọ mọ́ra pé ńgbà tá a dẹ̀ ṣe tán o, mo dẹ̀ lọ jàmàlà mi o, mo dẹ̀ padà sílé. Àṣà lè ní kó má kúrò ní lọ jàmàlà. Lórí yẹn ò bá tiẹ̀ kò bá lọ smoothly. But then now saying we should lose focus on this, that somehow we should let bygones be bygones and let all this be forgotten. No, not in my own book at least. Àwọn tó bá fẹ́ gbàgbé ẹ̀ lè gbàgbé ẹ̀. I believe so much in accountability. If you have done something, own up to it. If you need to apologize for it, apologize for it. If you need to give an explanation, give an explanation. If you need to give justification, give justification. If you need to atone, atone for it and let everybody move on from it. But that we will sweep it under the carpet, not in my books and not when I still have my voice to speak. That's why every day I come on this platform, bàbá ṣe ògbéré ta fẹ́ ṣe, ta sọ gbọ́rọ̀ ta fẹ́ sọ, I will not forget to touch on this. I not forget to remind our people how Sam Larry and Naira Marley bullied Mohbad, how they suppressed his voice, how they defamed him, how they wanted to blacklist him in the industry. Ọmọ ò rí iṣẹ́ ṣe nígbà tó wá tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ díẹ̀díẹ̀ ṣe tó fẹ́ ṣe fídíò nígbà ni wọ́n fẹ́ lọ da set ẹ̀rú tó lọ lù ú bolẹ̀ mọ́ ibi tó ti níbi tó ti ń produce nípò lè jẹ́ kó rí production yẹn ṣe lẹ́yìn long absent from the industry, yóò rí show tí yóò rẹ́ anything. So tell me how these things are not connected. Of course, kò sí bẹ́ẹ̀ lè parọ́ mọ́ náà pé Sam Larry and Naira Marley, they associates. Àwọn náà ti one way or the other ti confirm ẹ̀ fúnra wọn. They were all together in Abuja with Naira Marley, with Sam Larry, with VDM. When they tried to lure Iyabo Ojo to Abuja and try to see if they have some influence there, maybe to detain her, maybe to get her to recount some of the things she said, or maybe to get her to do some posting for them that will help their cause, that will help to whitewash them. And this is what they tried with K Solo, tọ́dẹ̀ jẹ́ lọ pẹ̀lú ẹ̀. Yeah, they tried it with him. Ó sọ nǹkan báyìí báyìí, ó ṣe nǹkan báyìí báyìí, ó defame ẹ̀.
Kí ni nǹkan tí K-Solo ṣe, tell me, tó fi di ọ̀rọ̀ ọlọ́pàá afẹ́tìmọ́lé àtìmọ́lé? Kí ni K-Solo ṣe gangan tó sọ pé àwọn rí wọn bí tó ti ń pa Mohbad ni? Anyway, I don't know the specifics of their issue tó fi ń dọ̀rọ̀ pé ọlọ́pàá ń detain or not. At best, it will be a civil issue. Gbogbo ètò ń sọ pẹ̀lú Naira tó ń sọ pẹ̀lú Ìyábọ̀ Òjó náà, it will be a civil issue. Ìyábọ̀ Òjó sọ nǹkan tó tarnish image ẹ àbí tó tarnish tí ò jẹ́ kí business ẹ move dáadáa or something, it's a civil issue. Ṣé Ìyábọ̀ Òjó pè ẹ́ ní murderer ni? Tó pè ẹ́ lápàyàn ni? Maybe bóyá ó sọ bẹ́ẹ̀, but show us, jẹ́ ká rí, ká mọ̀ pókè à bóyá nǹkan tó sọ yìí lóòótọ́. And I'm sure pé tí Ìyábọ̀ Òjó bá sọ bẹ́ẹ̀, I don't think she will take her time to apologize for that and take it back. Pé àkọ́ṣe nǹkan tí mo mean at that time yẹn, this is what I meant. Nǹkan tó that most of the time, nǹkan tí èèyàn máa, that's how some of these cases are resolved. Tí bá bọ̀ pé ìwọ báyìí báyìí apààyàn, if I did it innocently or I did it out of maybe the spur of the moment or something, maybe anger or something, yes, tó bá lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, tó bá pè mí, they will call me, ó sọ ọkọ báyìí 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 báyìí. All I need to do to them is explanation. Ah, mo dẹ̀ wá mí ní ẹ̀, kó má bínú, ṣó fẹ́ kí n apologize ní àbí kí ló fẹ́ kí n ṣe? Wọn ò lè ti anybody mẹ́wọ̀n fún yẹn. So gbogbo bragado tó ń ṣe yẹn is just to show off, thinking that maybe Iyabo Ojo will be scared and Iyabo Ojo will come out like K-Solo. Ah, ẹ̀yin Naira Marley, kíní kan, ẹ má bínú o, ah, mọ̀mọ́ àṣẹ kíní kan. Àmúgbà tí mo dẹ̀ ń rá àwọn fídíò yẹn, mo dẹ̀ wà disappointed. Even pẹ̀lú Fáyọ̀ṣe náà, wí ló máa tiẹ̀ ń ṣe ẹ̀yin people yìí náà tó yẹ pé you people are just wear belle face. Ẹ mọ̀ tán gbà tá à ń play ball gbà yẹn, wọ́n á ní àyàn gbá ṣọ́ọ̀tì síbi tí ikùn ẹ̀ face. That is what most of these people online, àwọn tó pera ní influencer, báwọn so called, should I even call them celebrity, or let me call them celebrity? That is what most of them do now, wear belle face. Ibi tó bá jọ bẹ́ẹ̀ nípa ayé fẹ́ kọjú sí, tó bá jọ bẹ́ẹ̀ ní pé nǹkan tó ń gbà lélẹ̀, trend lélẹ̀ yìí o, tó bá lọ ṣe kinní kan, ó lè lọ affect yẹ o. So that is it. Nǹkan tó try àti ṣe nìyẹn láti make sure pé òkè o, ẹ wá bring àwọn èèyàn kó wá máa recount àbí kó wá try láti whitewash yín. You tried it with Iyabo Ojo, it didn't work. Then you commission VDM. Ẹgbẹ́ VDM dìde lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ti try it, because that was the period tí VDM bẹ̀rẹ̀ interview wèrè ẹ̀ tó bẹ̀rẹ̀ òun fẹ́ revive justice for Mohbad. It was the period tó pe Ìyábọ̀ Òjó sí Àbújá ni láti find a settlement for them, láti wò bóyá they can do some things tó máa help image àwọn. But because it didn't work, you brought out VDM. You paid VDM. VDM was probably there in the police station with Naira Marley, with Sam Larry and Iyabo Ojo. Yes, I think VDM confirmed it somehow. So gbogbo yẹn, how will you now tell me pé gbogbo iṣẹ́ tí VDM ṣe is not to clear these people? Ẹ̀bí lẹ́yìn ìgbà náà lọ́jọ́ lọ sí party. So how will you now tell me pé iṣẹ́ ẹ̀kọ́ ni láti whitewash our people yìí, láti try láti bring our people back to limelight, láti try to bring them back to the grace of the public? Okay, bóyá people will now see them as good people, as people who were victimized. They wanted to play the victim card, and that card ẹ lè rí, the card belonged to Mohbad, and it's just not a card, it's the reality. That was the reality of that boy. You victimized him while he was alive, and so you preyed on him. Ẹ make sure pé ẹ bà á lórúkọ jẹ́. Gbogbo influence yín lẹ lò láti ní pé boy yẹn ò gbérí, but Ọlọ́run jù yín lọ somehow, somewhere. So this guy was bullied. Why are we not going to focus on that when the issue of how he died, when that issue has been settled by the court? So why can we not make it our next point? Because after all, the àwọn èèyàn sọ pé DNA kìíní kan àti ní pé Joseph Aloba ti ready àdẹ̀tí fún yín l'update nǹkan tí ó wà lẹ̀ lórí yẹn. So why should the next call Or the next shout not be about àwọn tó bully Mohbad, them being brought to book? Why should it not be about that? Why should it be about anything else? Why should it be about group kan tó create láti bring justice for Mohbad? Why should it be about ẹni tó sọ pé òun ò like Very Dark Man? Why? How come Very Dark idiot, Very Dark boy, very daft boy, how come he made this whole issue about him, about how he was sent to prison for one month àbí 2 months? How did he twist, how did he spin this story to this point tó fi dín pé justice for Mohbad is about how very dirty boy was sent to prison? What's our business with that? You had an issue with somebody.
Wọ́n ti change orúkọ yẹn lénìí o. Very Dumb Boy, àbí kí ni the British sọ́dẹ̀ yẹn nìkan ṣe dirty mọ́ báyìí àti lo dumb boy.
Yeah, ó wà daft, ó wà dumb.
Very daft, yeah, daft and dumb.
So how did everything, how did it come tó wá di pé it was all about VDM? Eh, this one is very evil. Tó bá fẹ́ wá fún Davido, dẹ̀ wá fún Davido directly. Kí ló mú Dre sọ́wọ́ fún? We know where you're going eventually. So go for Davido if you want to go for Davido. Táwọn tiẹ̀ náà dẹ̀ come back for kọ́ dẹ̀ wá fún ẹ padà. So tẹ bá ní issue pẹ̀lú ra yín, tẹ ní something to grind, go for him by all means. Go for him, kẹjọ yanjú ẹ̀. Just stay out of the circle of justice for Mohbad. It has nothing to do with justice for Mohbad. Gbogbo wọn send kan nínú group, wọn post nude ẹ, wọn ṣe kinní kan kinní mo ti àwọn bí gbogbo nude ẹ gan ṣe rìn wọn láyà nínú group yẹn. So wọn post ẹ, that's not of our so that's not our business. Well, tó sọ̀rọ̀ justice for Mohbad, ó dẹ̀ ń twist, ó dẹ̀ ń yí lọ débi pé ó ti wá di justice for Very Dark Man. Mo dẹ̀ ti ń kọjá lórí platform kan, ah, wetin dey do that dark man? Ah, people wey dey speak truth for this country. Mo kí ló ń ṣe ẹ̀yin èèyàn wa? Ṣó ní yín òkùnkùn pinnu mọ́ náà ni? Ẹ̀ dẹ̀ lo last brain tó kùnú yín, ẹ̀ dẹ̀ lo the little tó bá kùnú brain yín, kẹ́ fi rí kíní yìí true now. Ní pé kíní yìí ó kàn wá. Àwọn tó bá rán ẹ lọ sẹ́wọ̀n, tó bá jẹ́ pọ́n rán ẹ lọ sẹ́wọ̀n láìmọ̀dí, ó ṣáà ní lọ́ọ̀yà tó jìjàgbara. You have the money, àwọn èèyàn fún ẹ donation, ó ní charity àbí NGO ló dẹ̀ pé. No, take it up. If there's been any malicious prosecution on your case or anything, take it up with the police or take it up with ẹni tó bá rán ẹ lọ sẹ́wọ̀n ọ̀hún. How that got anything to do with justice for Mohbad or group tó ní tó try láti tó set up for justice for Mohbad? You want to make it all messy. You were there saying tẹ́lẹ̀ bá ní kinní kan kó ṣe screen record kó post ẹ̀, títàn bá ní kó ṣe screen record, kí ló ṣẹlẹ̀? Àkàndó mú wọ́ lọ́wọ́ ni ṣèbó náà ní gbogbo chat yìí lọ́wọ́, kí létí wò ṣe screen record ẹ̀ kó dẹ̀ post ẹ̀? Tó bá jẹ́ pò ń jà, if you're truly fighting for the people, if you're truly an activist, if you're truly somebody who wants to expose the truth, and if you truly you have integrity, because you told us clearly that you have this chat with you. Gbogbo recording, gbogbo chat yẹn, you told us you have it. So why are you still keeping it? Why have you not done the screen recording of everything and post it online? Why have you not done that? Ó fẹ́ máa yin jẹ díẹ̀díẹ̀ àbí? Kò ṣe fídíò tẹ̀lé lẹ́ni lórí YouTube àbí lórí kinní, kò gba view yẹn báyìí, kò gba view tọ̀hún, kò cash yẹn in. Tó bá tún dọ̀la, kò tún wá di salt and pepper sí, kò tún twist gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ and make it all about you and nothing about justice for Mohbad. So why have you not released it? You're doing all these things on purpose just because you don't want people to remember the case of bullying against Naira Marley and Sam Larry, which we should be talking about every day. In fact, we should start sounding like broken record. Wọ́n pe eléyìí tó bá ti gòkè síbi kò dẹ̀ ní nǹkan tó ń sọ mọ́, Naira Marley and Sam Larry bullying ló dẹ̀ ń sọ. That is what you should start sounding like now.
Tó bá jẹ́ nǹkan tá a fẹ́ máa repeat ní anytime tá a bá ń sọ̀rọ̀, that is what people should focus on. That is what those idiots tó sọ pé ń stream wa yẹn, that is what they should be talking about. But báwo lẹ fẹ́ talk about irú nǹkan bẹ́ẹ̀ yẹn? And you will hear some idiots going about saying ẹ wọn ò sùn, wọn ò ṣe kinní kan, 2 years wọn ò pa platform, 10 years wọn ò pa platform. Orí yín dọ́ta ni. Torí yín ò bá kú, really, really, torí yín ò bá kú, you will know that if they are looking for justice, it is none of your business. Even if they are not looking for justice, béèyàn ṣe platform ẹ̀ 24 hours, àbó ṣe platform ẹ̀ 2 hours, àbó ṣe 1 hour àbí 1 minute, kò kàn yín. Tẹ́ bá fi ń pọ́ gba business lọ́wọ́ yín, ọgbọjà lọ́wọ́ yín, wọn ò jẹ́ kẹ́ rí ọjà tà, ẹ approach wọn, bóyá kẹ́ suggest some collaboration. Bẹ́ẹ̀ jọ ṣe lè máa fi iye ẹ lè máa fi hours báyìí fún wa sílẹ̀ in the day. Sorry pé mo tún sáré divert lọ síbòmíì. Ẹ bá wọn sọ̀rọ̀ kí àṣẹ lè fi 1 hour sílẹ̀ fún wa in the day, ká sáré fi pàtẹ, ká sáré tajà wa, ká takọta máa tàka wọlé. Because some of you people, ẹlẹ́nu méjì nìyí, and yes, it's understandable because of the line of business tẹ́ wà nínú ẹ̀. Yes, your business kò ó ní ṣe pẹ̀lú kẹ má ní ọ̀tá kan forever, kẹ má nọ́rẹ̀ kan forever, kẹ má jó from here from to there. Some of you do that. And there are àwọn blogger tó ní integrity, tó bá stand, they will stand. Yes, they might have issue lórí nǹkan tó ń stand fún, but you will know that they are still standing for what they are standing for. Torí ká má lọ mix ẹ̀ together pé ẹ báwọn blogger ṣe máa ń ṣe nẹ. No, we have bloggers who know what they stand for, who know what they want to blog. Ọmọ pé this is the part of this story I want to blog. Not because they cannot blog any other side, but because it's not in tandem with what they stand for. They will choose a stand, and that is what they will blog about. And if there is no story on that side of their on what where they're standing, they'll rather not blog anything. And there we have some of you. Yes, bloggers, like you know, you just want to make story, you just want to make money, you just want to be out there. You want to have your own platform, which is fine. It's fine láti dream, it is fine láti ní aspiration, but not trying to put other people in bad light. Ẹ̀rọ Mohbad yẹn, wọn ò fi sílẹ̀, wọn ò jẹ́ lẹ́nu ṣáwa dìímú àfisílẹ̀ àfisílẹ̀ náà nìyẹn. Ẹ ṣe ìfẹ́ nú yín sí, ẹ ṣe ìfẹ́ nú yín sí, wọn ò fi sílẹ̀, wọn ò fi sílẹ̀ nìyẹn. Àní idiot ara yín. You come, and that's why we have to be careful. Bí o spirit tèmi ní bóyá máa ń ṣiṣẹ́ one way or the other, èmi ò ń tètè yọ̀ mọ́ àwọn nǹkan míì, mo ń tètè yọ̀ mọ́ ẹlòmíì, because somehow I try to read people. Okay, kí ni intention ẹ? Especially lóru course tá à ń ṣe, tó bá jẹ́ ń pàkọ́jọ́ ń ṣeré náà, máa bá ń catch cruise. Kò sẹ́ni tẹ́mi ò lè bá catch cruise, kò sí platform tẹ́mi ò lè tí mo ti lè catch cruise pé kakọ̀ ká. But if you're talking about something serious, nígbà míì we need to be careful. Yes, ó dáa láti get more people to support, open our arms for everybody. While we're doing that, ẹ jẹ́ ká wà careful. Some of these people just want the good part of it. Yes, some of the good part is that you come up here, you do submission, wọ́n á pàtẹ́wọ́ fún ẹ, wọ́n á ṣáà látẹ́wọ́, wọ́n á tag you in the comment section. You will look like you are the next thing, the best thing that happened after bread and butter. And some people, wọ́n á take care gbogbo accolade yẹn, wọn ò mọ bọ́ọ̀ máa handle ẹ̀ lórí wọn. They feel okay, ó ti tó ká náà ṣe platform. And then their real intention comes out. Because you'll be wondering, somebody who has been supporting on the side, somebody who you know, you think you know where they stand on. When you're now hearing some things, some utterances from them, you now be wondering, ìjẹ́ ní báyìí ló ń sọ̀rọ̀ yẹn, ó dà ń pé mistake ni o. You now go and check again. Àmọ́ pé ah, ọ̀rọ̀ báyìí lè jáde lẹ́nu títí yín. Have you come to a realization of what actually happened? Nothing. It's because that is who they've been all along. They were just looking for a platform to be heard on. They're just looking for one or two follows that make them be able to open their own platforms too.
And they will now turn around and say àwọn platform kan ṣí 24/7, wọn ò fẹ́ kúrò lórí justice for Mohbad. Kílẹ̀tẹ̀ yìí sọ justice for Mohbad? Kílẹ̀tẹ̀ yìí sọ relationship títí ẹ gbé ẹ ṣe topic lórí relationship, àbí kẹ́ ṣe topic lórí accident tó ṣẹlẹ̀ Nàìjíríà? Why do you have to put the word justice for Mohbad into your program tí ó bá ń pẹ́ náà fẹ́ jókòó lé lórí? Ẹ̀yin hypocrite òṣì yìí. Anyway, back to the issue of bullying of Mohbad.
Ẹ tún ti parí, ń bolẹ lọ tẹ́lẹ̀.
Mo sáré jáde ni.
Lánàá tún ní pàtó mo gbé bolẹ lọ tẹ́lẹ̀. Sàpàtà ẹ continue. Mo pé recording lọ bí mo ṣe wà, ẹ ṣáà máa ń bínú. Ah, aláwa o.
No.
Ẹ jọ̀ọ́, ẹ má fẹ́ adájọ́ lọ́kọ o, ó ní reason o.
Ẹ̀yin bully.
Ẹ má fẹ́ adájọ́ lọ́kọ o, ọ̀rọ̀ ń sọ adájọ́ o, ìjọ gẹwà ìjọ gẹwà ẹ̀. Mo kàn ní advice àwọn tèmi ní wà lára àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ lórí TikTok. Ẹ mú ilé lọlé kẹ́ lọ fi jẹun, ẹ má fi jẹun, sọ́ọ̀rì, ẹ má fẹ́ adájọ́ lọ́kọ.
Kọ́ má fàdájọ́ lọkọ̀ sí àwọn oníkádájọ́ wá fẹ́ káwọn adájọ́ ti fadá, àbí bóyá ká kúkú àwọn fadá kọ́dà adájọ́.
Irọ́, káwọn adájọ́ lọ fáwọn oníròyìn, wọ́n jọ má ṣe ara wọn. Àbí kádájọ́ fádájọ́, wọ́n jọ máa ẹ wo bí àwọn àgbà bàbá wa Fálànà ń sọ pé àwọn àti màmá wọ́n má ṣe ara wọn. Ẹ̀hẹ́n, yín náà lè ṣerú nǹkan báyẹn.
Ah, kádájọ́ fẹ́ VDM, àbí kí ni prof ń sọ? Ẹ fẹ́ tánìṣe adájọ́ ni, àbí prof bolẹ̀ ń tún gbọ́rọ̀ lọ yìí? No, it's just crazy. Tàbá ní pé people are not, they are not seeing the handwriting. Wọn ò rí gbogbo scheme gbogbo àwọn people yìí pé wọ́n kàn fẹ́ find a way láti divert attention wa kúrò ní kinní ni. Because as far as I'm concerned, ibi tí justice for Mohbad láìsí nìyẹn. Even from the beginning, from the onset, tó bá yẹ lẹ́yìn pé ká ní pé wọ́n gbé Wùnmí sọ́wọ́ àtọmọ ẹ̀, wọ́n gbé sẹ́nu ní gbogbo ìgbà ẹni. What I would have been fighting for, what I would have been fighting for would be àwọn tó bully Mohbad. Èmi ò bá fi ìgbà kan bá wọn wá ikú tó pa Mohbad. Yes, we'll do analysis on it. We'll do analysis on how Josie has been wicked. Take a round up, lẹ́ńsọ ni.
Rárá, pé àwákú tó pa Mohbad ni a ti mọ nǹkan tó, àwa mọ nǹkan tó pa Mohbad, bully làwa gbé bá bọ́tà. Mo kí yín lẹ́yìn. Yeah.
Exactly.
Right on, baby.
Thank you, babe. So, we kò sẹ́ni tó ń wá ikú tó pa Mohbad. Ikú tó fẹ́ pààyàn gan lè fara wọn yàn náà nà. Ikú wèrè wo lẹ̀ ń wá kiri lẹ̀? Ikú tó pa Mohbad lẹ̀ ẹ̀ ń wá kó lè pa yín ni, àbí nítorí kí ni? So what we were looking for, or the question tá à ń béèrè ni pé kí lọ́mọ àwọn ọmọ yìí, kí lọ́mọ yìí ṣe tẹ bully ẹ̀ tó tó yìí, tẹ yọlé ayé lẹ́nu ẹ̀? Ìyẹn là ń sọ lọ́wọ́ là ń lórí burúkú ìgbọ́rọ̀ DNA dé lọ́gbọ́rọ̀ ń ṣe ń dómì fún lọ́gbọ́rọ̀ ń gbalẹ̀ lọ́gbọ́rọ̀ ń ralé lọ́gbọ́rọ̀ ń fẹ́ lọ sí Canada, wọ́n ṣe visa Canada. Kò mà sọ̀rọ̀ tí wọ́n gbé wá, kò mà sí story tí wọ́n throw at us o, just to set off from our bearing, just to make us look at all angles and forget about these people. And láàrin ibì kan, yes, truly we forgot about them. Bóyá ọjọ́ tá a bá fẹ́ mú case wọn ni wọ́n á tún gbé another line of story dé. Ìgbà yẹn la máa gbọ́n pé ẹ ọ̀rọ̀ Canada travel yẹn ni ó fa wàhálà ẹ. Mohbad ṣe Canada, kò ṣe fún Wùnmí, ó ṣe fún Liam. Fẹ́ gbé Liam travel lẹ́yìn Wùnmí ni àbí báwo? So a whole lot of things lọ́jù jáde ńgbà yẹn tó yẹ pé a máa wò ó pé kí ló ń ṣẹlẹ̀ níbí kẹ́ ẹ̀, is it more than what we are thinking? Tó yẹ pé we started even buying into some of those conspiracies nígbà míì pé à àbáwọn gọ́ọ̀mẹ̀ntì kan ló ṣe kinní kan ni, àbáwọn gọ́ọ̀mẹ̀ntì kan ló pa Mohbad ni, a whole lot of things. And what was the end goal of that? Just to forget about Naira Marley and Sam Larry.
Nígbà tó rí pé wọ́n ti dẹ́jọ́, ẹjọ́ ti tán o, wọ́n ti rí pé nọ́ọ̀sì àti bọ̀bọ́ yìí lọ́ọ́ máa wà culpable o. Wọ́n wò pé people will come back to them, torí wọ́n wò pé the next thing táwọn èèyàn máa sọ, bóyá àwọn wèrè side tí wọ́n á sọ ẹ DNA ńkọ́, Wùmí ò lóyà. Wọ́n dẹ̀ ti mọ̀ pé DNA yẹn máa ṣe wọ́n bóyá wọ́n fẹ́ ọkọ̀, and they know what the result will be. Wọ́n pé, "Ah, these people máa kọjú sí wa o, we need to have plan B." Plan B wọn lọ deploy pẹ̀lú very daft boy yẹn. Because he's so daft, he didn't even think it through. Ó kàn take care one day at a time ni, one story to spin at a time. And òun ti gbàgbé pé ó ní láti connect gbogbo story yìí together, torí at the end of the day, Prime Boy máa wá sọ̀rọ̀ kan, Spending máa padà dé, ó máa vacate stand the Prime Boy. Nígbà tí driver bá fi máa dé, driver á vacate gbogbo stand wọn, á impeach gbogbo nǹkan táwọn yẹn sọ. Nígbà tí eléyìí bá fi máa dé, yẹn náà tún gbé another narrative wá, gbogbo ẹ̀ wá join together mọ́. And meanwhile, you will say maybe kò mọ̀ nǹkan tó ń ṣe. No, ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó máa throw gbogbo different story yìí sórí lap yín. Ó yá, oníkálukú mú tiẹ̀ mọ́ lélẹ̀ ni ó yẹ kó nǹkan tó ń sọ fún yín nìyẹn. Wọ́n ti lé story à Mohbad ń fa balloon, Mohbad ṣe kinní kan, wọ́n ti lé yẹn sílẹ̀ níbì kan. Wọ́n ti lé story àbí kan ṣe Mohbad lọ́pọlọ ni, wọ́n ti lé yẹn sílẹ̀ níbì kan. Ah, mo ọmọ Wùnmí yẹn náà ṣe gbá, wọ́n ti lé story yẹn náà sílẹ̀ níbì kan. Wọ́n ti lé story ìyá Mohbad fọ aṣọ ẹlẹ́jẹ̀, wọ́n ti lé yẹn sẹ́gbẹ́ kan náà. Wọ́n máa lé gbogbo story yẹn sílẹ̀ ní báṣíbáṣí ni. Kó èyí tó bá jẹ́ tiẹ̀ ló ń sọ fún ẹ, oníkálukú á máa analyse ẹ̀. Àwọn tó wà against máa Mohbad á yá fún wa evidence, àbí ìwọ ló fún evidence, ìwọ ló pe evidence, ìwọ ló sí evidence. Wọ́n wá lé gbogbo story yẹn sílẹ̀, oníkálukú àwa mú tí àwa bẹ̀rẹ̀ sí ní analyse for the next few months, ká tó tún rántí pé ah, orí igbá ta la ti kó story ẹ̀jẹ̀ àdá padà, ká lọ gbé nǹkan tá a fi exchange bẹ́ẹ̀. And what are we exchanging this for? Is àwọn tó bully Mohbad la gbélẹ̀ sí wọn lọ́wọ́, táwọn dẹ̀ máa lọ gbó time yẹn láti whitewash wọn lọ. Before you know it, ẹ máa kó yà yín lẹ́nu, these people will start coming out, they'll start doing some tours, they'll start doing some charity again, they'll start sending some maybe releasing singles again, they'll start promoting it from some people who wants to make money online, and they won't be wrong to collect their money and maybe promote their song for them. Agbé wárápá jáde, dance jáde, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní tì sí wọn lára díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn. It's a long game they are playing. And I'm not saying they shouldn't have a business to run. I'm not saying they shouldn't have a life, a means of livelihood. I'm just saying nǹkan tẹ́ ti ṣe, you still need to account for that. You need to account for that. Because if they tí wọ́n bá account fún kínní, bó business tẹ̀ ń ṣe kò lè yọrí sí rere. This thing will still continue to hang over your head. Come up and let's talk about these things. Come, let us reason together. Even though your sins red as scarlet. Yes, we might not be able to wash you to be white as snow. But once we reason together, once we see your justification for bullying Mohbad, your reasons for bullying, your excuses for bullying him, or for not, or if you can deny not bullying him and you give explanation to it. Tá bá jọ gbé yẹ̀wò síra wọn, the law will decide, okay, wọ́n ṣe, wọ́n ṣe o, tó bá ṣe o, ẹ jẹ́ ká fún wọn ní punishment báyìí, ẹ jẹ́ kó apologize àbẹ jẹ́ kó ṣe báyìí. We will see that, and I can tell you for free, Nigerians are, ìgbà míì, they are unpredictable. You can still be the next thing after Asake again. Ó sì lè blow, music yìí sì lè blow, everybody sì lè blow. Bọ́n pé bóyá ẹ máa sá lọ fún kinní, ẹ máa torí yín bọlẹ̀ bí ostrich. No, àwọn ò lè aláwọ̀ ẹ̀. Gbogbo òdì tó yọ síta yẹn, àbẹ̀rẹ̀ sí a máa fi píìnì gun, a máa fi píìnì gun àti tẹ́ bá yọrí yín kúrò nínú sand. And we talk about this issue. And talking about it, I don't mean just us on social media. In fact, not even us on social media. You need to face the law. And another part of that is calling out the government too. What is the Nigerian police doing on this case of bullying of Mohbad? Is it that They cannot proceed with the case because Mohbad is no longer alive? No, they should be able to proceed with the case. Is it that they have some witnesses they said they had that are now recounting or that are not ready to testify anymore? The Nigerian police, they need to tell us too. They cannot just make it look like, oh, it's business as usual. Ìyẹn ti lọ, ìyẹn ti lọ náà nìyẹn. No. We need a closure on this. This boy was evidently bullied. We need some explanation from some people. And if you've gotten the explanation, explain to the public, Nigeria police or Lagos State government. Explain to the public that, oh, yes, on this issue, we have actually investigated it. We're sorry we made a mistake with our preliminary report. These people, maybe they didn't do it, or this is the extent to their liability on this. We'll make them face the law, or they have faced the law. If you've done it, if you've made a deal with them, maybe to probation or even to throw away the case, just let us know. And maybe then, that and only then, ni àwọn èèyàn máa sọ pé bóyá justice for Mohbad ti tán. It's not when you bring the family together. It's not when tí gbogbo wọn bá lọ bẹ Joseph Aloba. It's not when Tadra bá lọ bẹ Naira Marley. That is not when the case will be over. Because gbogbo yẹn náà lẹ ti propose in the past. Kádùrà lọ bẹ gbá kó lọ bẹ àwo ẹ̀ẹ́kọ́ lè fi case sílẹ̀ kí gbogbo ẹ̀ lè lọ. So you will see that, and people, that's why maybe àwọn tí ò bá mọ̀ some inner workings, they might not understand that these people are working day and night láti lè wọ aṣọ funfun sórí aṣọ dúdú tí behaviour wọn, tí attitude wọn ti wọ̀ wọ́n yẹn. Ẹ̀mí Naira Marley and Sam Larry ìfàdùmọ̀ ni pé bóyá káwọn kan lọ bẹ Naira Marley from the family, wọ́n lọ bẹ̀ for what? Wọ́n lọ bẹ̀ for what? Gùrẹ́sì, ó máa ṣẹ̀wọ̀n ẹlẹ́yẹ ni o, ó máa ṣe ẹ̀wọ̀n ẹlẹ́yẹ ni. No, for what purpose? Tó máa lọ bẹ̀ ń pé má bínú pé ọmọ wa mú ẹ bínú tẹ́ fi nà án. Àbí báwo ni bíbẹ̀ ń ṣe máa lọ? Ẹ má bínú pé I will cause you this much stress. Ikú ọmọ àwọn ti cause you ní this much stress. Anyway, these people bullied Mohbad and we should continue anytime tá a bá ní any moment tá a bá spare, tá a bá rántí again. Mo mọ̀ pé cruise ládẹ ń ṣe ń tiwa, but then we're still very much interested in getting justice for Mohbad against these bullies. Anytime tá a bá rántí, let us call them out. Naira Marley, Sam Larry, the Nigerian police, the Lagos State government. These are the four people that can give us answers to how the Mohbad bullying went down. And we need those answers. That time, la máa lè kúrò lórí kínní láwọn wèrè kan ò lè sọ pé wọ́n ṣí platform 24/7. Even tí yẹn náà bá tọ́nà tá a bá ṣí platform 24/7, àṣì àṣì náà nìyẹn. Ṣèbẹ́yìn náà try ẹ̀ kò work ni. Ẹ try ẹ̀ kò work ni. Ẹ má bínú orí, ẹ má fi fìlà dédìí. Ẹ wá, there are different initiatives. It's because you're not thinking right. It's because you're not thinking deep. That's why you can't find a way to maybe grow your own platform, a way to make people come to you, programs to do to generate traffic. Instead, what you want to do is antagonize, is call the people doing justice for Mohbad, call them bad names. Just so maybe people will hear you and they will be waiting for those people's response. Àwa di gbàgbós, àwọn èèyàn náà máa wá sí platform. It will only be temporary because èmi ò mọ̀ ń pa tẹ́mi bá gbọ́, èmi máa sọ̀rọ̀. A máa sọ̀rọ̀ tí bá gbọ́, tí bá rí evidence ẹ̀, mo máa sọ̀rọ̀. Yes, bóyá wá wò yín for that time. Just know it will be temporary. Gbogbo gbàgbós yẹn náà máa tán and the people will go back to where they came from. And kí ló máa tún wá ṣe ń gbà yẹn? Yóò wá tún bẹ̀rẹ̀ gbàgbós mi ní you become a nuisance eventually. Anyway, Mo ṣe bí gbogbo wa ní nice Sunday. Submission ti tán lẹ́bẹ̀ yẹn o. Cruise ló kù báyìí. Host, are you there? Ta ló wà nulẹ̀? Everybody ti sùn àbí?
Àwọn ń bí àṣọ. Ndé.
Certainly host ti sùn lọ́ntì ẹ̀. Dupsy Federal nìkan ni ó sùn. Dúkìá Olúwa ti sùn. Daritis ti sùn. Human Feeling ti sùn. Mo mọ̀ pé èèyàn burú ò tí lè sùn. Abistosh àwọn àti ẹ̀ ti sùn lọ́ntì wọn.
Èèyàn àbúrò ti sùn, èèyàn burú ti máa sùn. Wọ́n ti sùn.
Anyway, àṣẹrí ní Sunday yìí nìyẹn o. Ta ló ń gbé Gẹ̀ẹ́sì ní weekend yìí?
Ah, gbogbo wọn sá wọlé o. Àárín wọn o.
PLS ní sẹ́ẹ̀. PLS Subimi.
Fẹ́lẹ̀ ẹ máa bọ̀ lókè.
Àkáǹtì ọ̀gbẹ́ wọlé ìyọ́dà post nìkan ló máa lè gbé wọn sókè. Post ọ̀hún dẹ̀ ti sùn lọ báyìí.
Nísinsìnyí ó sì àsùnkú tí ẹ ń pẹ́ wọ́n ti wọn. Ẹ jẹ́ ń pè wọ́n bí president ṣe máa ń pè wọ́n. Ó sì ó sì ó sì.
Wọ́n ti wà ní mile 12 ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn.
Ó dà pé ohun tèmi ò kí tó. Ó sì ó sì.
Wọ́n ti wà mile 12, wọn lè gbọ́ yín. Anyways. Àwọn sacrosanct kọ́ Yomi kó tọ́jọ́ 3 tí mo gbọ́ ń kó jáde. Yé kò jáde ni.
Yomi Yomi wo ni ò jáde? Yomi ìjẹta ẹ̀mẹ́ta ló jáde. Àná náà dà pé ẹ̀ẹ̀mejì ló jáde. Yomi báwo? Ó ṣòṣì ń bẹ̀.
Ẹ kí ni Yomi sì wá, kí ni nǹkan tó tún gbé fún wọn sí? Kí ni story tó fún wọn?
Oríṣiríṣi ló ń sọ. Sórí tó sọ lánàá, sórí torí kí ló sọ lánàá yẹn, ó padà sẹ́yìn. Ó lè ṣe máa ní Yomi ń tiẹ̀.
Tó Yomi ò bá wọn dá sí Samsudeen tó gbé kò já activism ẹ̀ débẹ̀ yẹn.
Kí ló Kò sọ̀rọ̀ ń pa rárá sẹ̀.
Ah, Yomi kò dá o. That's your brother in arms. Irú àwọn tó yẹ kí Yomi rí lọ́nà kan máa ṣe esprit de corps fún wọn nìyẹn. Ẹjọ́ belong sí káàmpù wèrè ni.
Yomi báwo? Yomi ò tiẹ̀ rí tìyẹn kò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Fugitive ni wọ́n. Yomi Fabuyi, you are a fugitive. Why are you not in Nigeria?
Hey, ṣé baby mi ti ṣe tán ni? Hey, are you
Where have you been?
Oh, àlè mi kan ló ń pè mí.
That's I don't know. I don't know how you want me to take that.
Wọ́n fẹ́ gbọ́rọ̀ ẹnu yín. Ọ̀gá mi, wọ́n fẹ́ gbọ́rọ̀ ẹnu yín ni. Ẹ má dáhùn.
I don't know. I don't know.
She just want to see your reaction.
Just go back to the alley and just leave us alone here. Let's be doing our cruise here.
Thanks for your submission. Ẹ ṣáà jẹ́ n pàtẹ́wọ́ náà. Ẹ jẹ́ n fún babe ní wow.
Which is your babe? I'm not your babe.
Ó kọ̀ yẹ pé ẹ̀ ń pa á. Ó kọ̀ yẹ pé ah, àwọn pankẹ́rẹ́ tẹ máa ń nà yẹn. Màá tún máa try láti sọ fún yín pé ẹ drop ẹ, ẹ tún máa sọ pé irọ́ o. Eléyìí tẹ ti nà dáadáa yìí.
Kí ló wà lè fẹ́ drop ẹjọ́ náà dáadáa.
Ah. Mo ṣe ń kó sí wọn lẹ́nu pé kọ́ tún wálé kọ́ wá gẹ̀ wọ́n á ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Wọ́n á ti lókè back to kíní. Yébò! Ah, ẹ má fẹ́ lọ́ọ̀yà o, e get reason o. Wọ́n máa lọ́ọ̀yà ẹ̀mí yín ni o. Mr. Pythagoras, thank you so much. Ẹ ṣé gan, submission yín, everything. Bó ti yẹ pé wọn kò bẹ́ mi lára mú bí àdàbí wà pẹ́ ń nà pàṣẹ ọ̀rọ̀ sí mi sán. But then, thank you. Èmi ò má tà táwọn tí wọ́n bá ti láìpẹ́ tó bá ti ní kẹ́ ẹ máa gà aṣọ lọ, èyí náà máa gà aṣọ.
No, at the end of the day, anybody about like it no, it's still my own opinion, it's still how I feel, and I say it with no apology, with no fear of retaliation. Àyà mi gbé láti gbà anybody tí
Host, ẹ gbé Fearless wọlé.
Ẹ ṣe bá ń gbé wọn.
Ẹ má bínú.
Lọ kí torójú ń dùn èmi.
Àyà àyà mi gbé láti gba any retaliation, anything.
Ah, mi ò mọ o.
They see my name, let them mention my name, let them come
You come, you collect,
No,
for me
you come, you collect ni ọ̀gá mi.
it's not about Ayabigbe. It's not Ayabigbe.
so that I can come for them officially.
You should know they cannot do anything. They cannot do anything for you. I'm just saying that. Ẹ sọ Pella ni, but then ẹ ti sọ ó ti lọ náà.
No, tọ́mọdé bá ṣomi burúkú, èèyàn gbọ́dọ̀ fèsì burúkú gbòǹdì ni.
Hey, ah.
Bẹ́ẹ̀ ni.
Hey, Aniki, baby.
Káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ibi tó bá wà o.
How you doing?
Dupsy, ẹ ṣé o, ọmọlá, ẹ ṣé o, Mr.
How you doing?
Paita, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o, Ọlọ́run ò ní ṣe yín lẹ́yìn nìkan o.
Àmì o Jésù.
Àmì o, àdúrà yìí lákọ̀ọ́nù.
Ẹ káàbọ̀.
Ẹ kí ẹ ló.
Àdúrà akọlẹgbà yìí, kí ló ṣẹlẹ̀ tẹsẹ̀ lẹ́ta kan tẹsán pa ṣe?
Ah, ṣebí ọmọlá àti Star Dupsy wọ́n ní kó gbé mi sókè, àwọn ọlọ́sùn bá mi sọ pé kó gbé mi sókè, mo dẹ̀ ń kí yín pé gbà tí mo wọlé lẹ́ẹ̀kan ẹ̀ ń kí mi ni.
Ẹ̀ẹ́, ah, ok. Àwọn tó bá gbé yín sókè ọ̀gán kọ ẹ̀ lè dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, ìbọn lọ́sì ó lè sì tán fún wọn gbà tán ní kó gbé mi. Ṣé wọn rí mi pé mo request tẹ́lẹ̀ kó tó ṣẹ̀ máa ṣàlàyé fún wọn pé kó gbé mi?
Ẹ wàá lè torí ẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn.
Pé kí ni pé wọ́n gbé mi?
Nípa dẹ̀ padà gbé yín eventually.
Wọ́n jẹ̀bi wọn bá má gbé mi.
So, babe, as we are saying,
Èmi ò gbọ́ submission tẹ ṣe àná yóò fún pé wọ́n record ẹ̀ o. Because mo ṣe wọlé mo mi tiẹ̀ mọ́ pé ti dé ti pẹ́ ṣá.
Ó ti wà níbi tí pẹ́ mo ní wá faramọ́ babe mi ni.
Ah,
Bí tí mo sọ bọ́ bá dùn mọ́ nínú máa.
It is well.
Dupsy, tí n bá jù yín, Ọlọ́run, ibi tí mo máa gbà sọ yín nù, ẹ jẹ́wọ́ pé kanra ni màá fi jù yín lọ́wọ́ ẹ̀. Mi ì ní rọra jù yín sí ìsàlẹ̀, máa jù yín lóko gidi ni ibi tẹ́ ti máa lọ lọ́rùn.
Dupsy, ẹ má má jẹ́ kọ́kàn ra mọ́ yín Dupsy.
Ẹ ní láìpẹ́.
Ẹ máa maintain championship yín. Ah.
Ọmọlá, ẹ̀yin tí yín, ẹ jẹ́ kó máa lò yín. Tí n bá mú yín sọ́wọ́, tí n bá mú yín sọ́wọ́. Ok, mo ti gbọ́.
Irọ́, ẹ jẹ́ kí all area calm and cool.
Mr. Paitani sẹ́ ṣe wà ẹ káàsán. A kú ọbẹ̀ akúrọ̀lẹ̀.
Ẹ gentle wá mi, a kù sí mi ẹ̀.
A kú Sunday olóyin mọ́mọ́. A dẹ̀ kú gbogbo bó ṣe ń lọ.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Àfi kọ́ ló ń ṣàánú wa.
Ah, àmì ẹ̀ pọ̀. Àmì ẹ̀ pọ̀ fa.
Kọ́ ló ń gbà kọ́ ló ń gbà wá lọ́wọ́ àwọn abógò mọ́mọ́ lórí látẹ̀yìn.
Ah, ó lágbára wọn ò rí yẹn o. Ìyẹn ò ṣẹlẹ̀, AI ni o. AI òun ni gbogbo ẹ̀. Oh, Star Dúkìá ka nǹkan kan, mi mọ̀ bóyá ẹ ti rí right up yẹn ní ìdámọ̀ bí tí Star Dúkìá ti rí. Somebody, ẹnìkan kọ, like point out like details in short of everything tó ti ṣẹlẹ̀ nígbà tí Mohbad ti kú. Star Dúkìá ka right up yẹn fún mi.
My babe, ó dà pa àwọn Sarah náà ló dà pa náà kọ́.
That person
So babe, you are still on. I will talking about it.
Orí Sahara Reporter ló ti kà á.
Hey, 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 hey,
Eh,
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe Dupsy Federal, ẹ ṣe orí Sahara Reporter lọ ti kà.
hey.
eh.
Oh, it was
Mami Yeti, kí lẹ ṣe? Ẹ máa sọ nǹkan tẹ ṣe, kí lẹ ṣe tẹ fi ń sọ sorry, kí ló ṣe yín tẹ down? Mo ní kẹ má máa down lórí platform yìí. Ẹ ti kọjá kẹ máa down, ẹ jọ̀ọ́.
Down.
Our mental health and everything is important also. I know sometimes it feels hot, but please, when you feel like that, you can take a break or get a cold water, pour on your head, relax. Everything is gonna be all right. Wọ́n ń polówó ọmọ yín fún ẹ, má worry. You will get there.
Nǹkan tẹ type yẹn ó touch ó touch heart mi.
Ẹ believe nínú Ọlọ́run, just believe in God. Okay, ẹ̀yin lẹ́ ń kọ̀ nǹkan pa Ìyábọ̀, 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 I understand. It's just it's for their good. Ẹ má rí bí anything, ṣẹ́ gbọ́. Ẹ má rí bí anything. Lẹ́yìn náà ṣe ń kọ́ yẹn. Àwọn èèyàn míì máa feel bákan. So just see it as is a phase and they will all overcome lágbára Ọlọ́run. As long as nǹkan tó ń ṣe nǹkan rere ni wọ́n ṣe nǹkan burúkú. Me, I'm not bothered. Nǹkan tí ọba ṣáà ti ṣe tó bá ti jẹ́ rere, kò sí bó ṣe lè gbógun. Wọ́n máa fi lift èèyàn yẹn up.
Kúrò ní level tó wà sí another level ni. So nǹkan, that's my own belief anyway, and that is how I see things. Èwo ló ń bóyin nu yín? Justice is coming soon for Mohbad. Ṣé ta ló mú dání tẹ́lẹ̀? Please let it come fast. Justice coming soon for Mohbad. Let it come on time, please. We can't wait.
No, justice is coming soon for Mohbad.
Ó wá lo tẹ bá click lórí ẹ, máa rí èmi ní ọbẹ̀ Elégùṣì kan tó fi ṣe second name.
English bó ó dẹ̀ lè jẹ́yàn wá náà kéèyàn má bù wọ́n jù.
Àbí wọn rárá o.
But English yín, bóyá kẹtùn kan, bóyá dẹ̀ wọ́n mọ̀ kọ́ bẹ́ẹ̀ náà ní. Anyway, justice is coming soon for Mohbad. It's more like bí ìgbà tẹ́ ẹ̀ ń sọ pé Mohbad máa tó face justice soon. Instead, what you wanted to say is justice for Mohbad is coming soon. That would have been the right construction, not justice is coming soon for Mohbad.
Ẹ wá lè máa sọ pé Ẹ lè wá máa sọ pé ara wa ni wọn, àwọn ara wa orí wọn ò dọ́ta tó yìí náà. Àlẹ́ anybody tó torí ẹ̀ dọ́ta tí ó lè construct ọ̀rọ̀ báyìí. À ní so kò yẹ kẹ́ sọ pé ara wa. No, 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 no.
No.
No, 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 no. There's nothing like that. Àwọn ò léèyàn tó èèyàn tó dọ́ta báyìí à nínú group wa. No, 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 ń bà nà ń bà nà.
VDM ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún wa pé blue ni colour of the sky. Òun ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣàlàyé gbogbo yẹn fún wa. Òun ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣàlàyé fún wa pé
Pẹja mẹ́ta, pẹja mẹ́ta ló wà nínú sandin.
nọ́ọ̀sì Wípé ẹja mẹ́ta ló wà nínú sardine. Ṣé olórí kíkù wo ni ò mọ̀ pé nọ́ọ̀sì ni ó fa ikú àbí ló ṣe olùgbọ̀wọ́ kú? Àbáwọ̀ ló ṣe fẹ́ sọ tó wá ní báwo ló ṣe ti mọ̀ láti 2023? Ṣẹ́rí gbà tó ń bring gbogbo kínní Mr Pythagoras, this time ó ti late, ó ti late. Ṣẹ́rí gbà tó yìí ń gbóná yẹn ló yẹ kó gbé wá, tó yẹ kó máa dùn ún gbà yẹn, ṣùgbọ́n sì ó ti late, it's too late. Àwọn èèyàn bàbá gómìnà bóyá ń bá gbà á.
Ẹ kò léètì òun ti Kò léètì, òun ti gbowó iṣẹ́. Somebody
Òun ti gbówó ṣe.
I was even discussing with somebody yesterday. Ṣé wà ní mọ́ṣáláṣí ni ṣọ́bí mi?
Mi ì sí mọ́ṣáláṣí, mo ń gbọ́ yẹ jẹ́ mi.
Mo ń gbọ́ wíwà tí àwọn èèyàn ń kírun ni. Oh, I was discussing with somebody ní pé even this daft boy, ìsídà kò jẹ́ pé bóyá owó ló gbà àbí bóyá ṣé ká sọ pé intimidation, èèyàn ń try láti fún ní soft landing pé mo ń bu lójú èèyàn yẹn, èèyàn ò fẹ́ kí bu dáadáa wá ní à kó dẹ̀ lè jẹ́ pé intimidation ni o, pé ṣe mo bọ́ intimidate K Solo nítorí nǹkan tó bóyá àwọn nǹkan tó sọ àbí stand díẹ̀ tó fẹ́ intimidate Ìyábọ̀ Òjó náà tí K Solo fi lọ́ ń ṣe apology, tó fi lọ́ ń ṣe anything, pé bóyá nítorí nǹkan tí Very Dark Man náà sọ, bóyá láwọn time gbà kan pé bóyá àwọn náírà àti Sam Larry ọmọ ń pa kìíní ìyá àbíyàn kan bẹ́ẹ̀ yẹn náà.